Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Àbúrò ọkọ ọmọ yín náà ni?
Bẹ́ẹ̀ni sà.
Àbúrò ọkọ ọmọ yín ni?
Bẹ́ẹ̀ni sà.
Tí wọ́n fẹ̀sùn kàn.
Bẹ́ẹ̀ni sà.
Àfà, salamu aleykum.
Wa aleykum salaam wa rahmatulahi ta'ala wa barakatuh.
Inshallah. Ìyàwó yín ń kọ́?
Alhamdulilayi rabbil alamin.
Ṣe é gbúrò ẹ̀? Torí iṣẹ́ tá a fún wa fún yín ṣe èyí tó ṣe kókó jù Ibẹ̀ ni pé ńbo lẹ bá ẹ bá ń gbé kínní òkè díẹ̀, ńbo lẹ bá gbúrò ẹ̀ sí, ńbo lẹ bá ṣẹ̀yẹn dé, rìpọ́ọ̀tì títí tí yóò fi dé.
níbẹ̀ nìyẹn sà. Alhamdulilayi rabbil alamin. Títí di ìrọ̀lẹ́ ìní tí mo dé sí ọgbà, so arákùnrin tí ó jẹ́ alátọ̀nà bó ṣe lọ, so ó ní òun bá àǹtí òun sọ̀rọ̀ di ìrọ̀lẹ́ yìí wípé kí gbogbo ẹbí ní sùúrù díẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, láìpẹ́ yìí yóò kàn òun lára. Tó bá ti kàn òun lára, wọn ó ṣètò bí yóò ṣe padà sí ilẹ̀ yìí pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Ń gbọ́.
Ó ní títí di ìrọ̀lẹ́ yìí tí mo dé ọgbà.
Ọmọlá Travels ló ránṣẹ́ sí mi láti kún mi lọ́wọ́. Ó ní pàápàá jùlọ lórí obìnrin tí ó ń ta pure water ń. Ẹ ṣeun o, ẹni tó bá fẹ́ ṣe bẹ́ẹ̀ náà, iṣẹ́ tọ́nà ni mò ń yẹ̀wò yẹn.
Ah, alhamdulilayi, títí di òní láti ìjẹfà tí mo ti kúrò nínú ọgbà, so ó sọ wípé nírọ̀lẹ́ yìí òun bá àǹtí òun náà sọ̀rọ̀ tí ájì à ń lọ sí ọ̀dọ̀ rẹ̀.
Good.
Ó sọ wípé kí ní sùúrù àti ẹbí àtàwọn sísítà rẹ̀, wípé pẹ̀lú ògo Ọlọ́run yóò bá òun sọ̀rọ̀ láìpẹ́. Kọ́dọ̀ ti gba nọ́mbà mi ní àti nọ́mbà wọn nírọ̀lẹ́ yìí padà, wípé tó bá ti díẹ̀, tó bá ti dọ́dọ̀ òun, yóò kó bá wọn sọ̀rọ̀ ná. Tó bá ti wá bá wọn sọ̀rọ̀ tán, á wà mọ̀ ìgbésẹ̀ tí yóò gbé láti padà sílé.
tí ó fi Padà wálé.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ rí, ẹ bá ń sọ fún un, tó bá fẹ́ padà lọ, ó lè padà lọ. Kọ́kọ́kọ́ wá yọ ẹ̀yìn lórí tó tí ó kì í bọ̀ àti tẹ́yìn náà kíra yín bọ̀, tó yóò rí àwọn ẹbí, táwọn ẹbí ẹ̀ bá faramọ́ kó lọ, kálás. Tán bá faramọ́, wọn ó jókòó ìtọ́jú wọn máa lọ ní o. Ẹni tó bá rí tọ́rọ́kọ́bọ̀ fún mi o, kẹ́ ẹ fi kún mi lọ́wọ́ o, kí n máa ṣòwò, fine. Bọ̀ àfà, ẹ ń jìnnà síyàwó yín pọ̀.
Ah, lérí ìyàn mi ìjìnlẹ̀ sí àwọn púpọ̀.
Ẹ jìnnà sí. Bó ló ṣe wá jẹ́ tán fi ń fẹ̀sùn pé àbúrò yín bá a sùn kàn, tó wá jẹ́ pé ẹ jìnnà sí?
Ah, bí Ọlọ́run ṣe ń kára lọ́wọ́lọ́wọ́ ló ń fà á, kì í ṣe pé mò ń jìnnà sí i. Ibi tí mo ṣe get lọ́wọ́lọ́wọ́ báyìí, nígbà tá a ti kúrò ní àdúgbò tí ó súnmọ́ ọ̀dọ̀ àwọn sísítà rẹ̀, flat la fẹ́ gbà níbẹ̀, ṣùgbọ́n láti inú oṣù kẹfà sísìn, èrúmù tí mò ń lò níbẹ̀, nígbà tó kú dẹ̀ táwọn ọmọ wọlé school, mo ní kó jẹ́ ká máa lọ síbẹ̀ tí wọ́n fi parí ìyẹn nínú oṣù yìí sí oṣù tí ń bọ̀, yẹn flat yẹn, pé kàn máa bẹ̀rẹ̀ school first term yẹn níbẹ̀. Orí yẹn la wà tí eléyìí fi ṣẹlẹ̀, tó ní ká ní sùúrù kan fi parí flat yẹn, pé inconvenient tí room yẹn ń jẹ́ látìgbà tóun ti ń tàtijọ́ ń gbé bẹ́ẹ̀. Orí yẹn la wà. This is 60 or 50 week tí wọ́n ti wọlé kó tó pé lè ṣẹlẹ̀ láti bí ọ̀sẹ̀ 3, 4 sẹ́yìn.
Fún bí ọ̀sẹ̀ 6 lẹ fi ń dágbé bẹ̀ tẹ́ ẹ̀ sí pẹ̀lú ìyàwó yín?
Mo mọ̀ lọ mọ́ bọ̀ ni. Mo mọ̀ lọ mọ́ bọ̀ ni.
Lójoojúmọ́?
Ọ̀sọ̀ọ̀sẹ̀, ìgbà mi ọjọ́ 5, ìgbà mi ọ̀sọ̀ọ̀sẹ̀.
Bọ̀ ibi abágbé lòun ẹni bá ní gbé o, àbí?
Àìdí tí ò fi wá síbẹ̀, òun ló sọ wípé èrúmù yẹn ti sú òun.
Olórí ilé ni yín sẹ́mọ̀.
Èmi ni.
Mo kàn ń sọ fún yín ni o pé tó bá padà dé, ibi abágbé lòun ẹni bá ní gbé o, ẹ dákun o.
Kọjá bẹ́ẹ̀.
Ó ti kọjá bẹ́ẹ̀.
Ya ilahi.
Ẹ̀ẹ́n. Àfáà, ẹ má wọrí, ẹ ṣe sùúrù.
La la la.
Ah, ọmọ eléyìí kéré sọmọ tí wọ́n fẹ̀sùn kàn lélẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ọtọ́dún mélòó?
Mo ti wọ 27 years.
Ah! Olójú ọmọ èké ni, èso ọmọ èké o, ọmọ baby face ni o. Kí ló ṣẹlẹ̀? Báwo lẹ ṣe rìn tán fi irú ẹ̀sùn yẹn kàn ẹ́?
Ìgbà tí ọmọ tí wọ́n wá sí ìlú wa ní Ojútáyé, so ọmọ yẹn wá bá mi pé lágbájá Samson, torí àkàrà làwọn èèyàn mọ̀ mí sí, pé àkàrà.
Ìwọ làkẹ́rà?
Bẹ́ẹ̀ ni.
Ah! Ìwọ ló kó lọ gbé wọn travel?
Ní ìgbé travel. Ó ní ìdí tí ó fi lọ fún rẹ̀ náà, ó wù ú lọ fún rẹ̀, lọ sọ pé òun fẹ́ lọ. Bẹ́ẹ̀ ni.
Bó ló ṣe jẹ́?
So ìgbà tí ó dẹ̀ sọ fún mi pé òun fẹ́ wò bóyá òun nìkan ṣe àbí àfa, pé torí pé ọmọ àkọ́kọ́ yẹn Tí òun bí ọmọ yẹn ní iṣu pé kìí ṣe àáfàá ni, àáfàá ni, pé òun dẹ̀ ti sọ fún àáfàá rí pé àáfàá ọmọ tóun kọ́kọ́ bí lákọ̀ọ́kọ́ yìí o, ẹni tóun ti fẹ́ tẹ́lẹ̀ tó jẹ́ ex òun, òun àti ẹjọ́ ní nǹkan papọ̀ tó sì dòun.
Ẹ ní Sùúrù, ní sùúrù, ní sùúrù. Ha, àbá tí gbé tó yìí lálẹ́ yìí o, àbá tí gbé lálẹ́ yìí. So ti sọ akẹ́rà ti sọ̀rọ̀ yìí lábẹ́ aṣọ sọ ẹ ti sọ.
Ó ti sọ, ó ti sọ lábẹ́ aṣọ.
Ah, ní lẹ́nìí?
Rárá, kó tó di pa wá sórí ètò rárá.
Mo ń gbọ́, kò sọ, ó sọ.
Ìjọ tá a kọ́kọ́ wá tí wọ́n pè mí, bí mo sì dé bí báyìí, wọ́n ní èmi ti ọ̀tọ̀ ní tí mo rò báyìí pé bí ó sì travel ẹ máa gbọ́ ẹ máa gbọ́.
N tó sọ n tó sọ níjọ́ tó kọ́ wá yẹn ni wípé ẹ̀sùn tí ìyá ẹ̀ ti fi kàn mí tán sọ fún mi láti bí ọdún 2 tèmi ò gbàgbọ́ pé òdodo ni, pé kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ìní wọn bi léèrè ìjọ náà tó pé ńgbà tó sì sọ pé irọ́ ni. Àáfàá tó ń ṣe kíríò yẹn sọ wípé tí ó bá jẹ́wọ́ kó tó délé, mọ́tò ọgbà ọ̀ ló fi sọ pé lóòótọ́ ni òun báyàwó mi ní àjọṣepọ̀, ṣùgbọ́n ètò wa tó ń sọ ní ìsinyìí ìmíì ni.
Ẹ tún ẹsẹ̀ ń gbọ́ yẹn náà báyìí ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ah, mi ì fẹ́ kí wúmà yìí wá gbọ́ kó torí àwọn nǹkan báyìí kó mọ̀ fẹ́ wá mọ́ o. Ẹ mọ̀ pé ó léwu díẹ̀ ni.
Aláàjì, kò lè torí ẹ̀ kó lóun ò wá, torí pé òun fúnra rẹ̀, òun náà mọ̀ sí gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. Ó ti sọ fẹ́mi rí tó wá bá mi, tó sọ fún mi pé báyìí báyìí báyìí, pé òun fẹ́ fi àáfàá lẹ̀. Mo wá ní báwo ló ṣe fẹ́ fi àáfàá lẹ̀, pé ó lè fi àáfàá lẹ̀, pé àáfàá lẹ̀ àfàlẹ́ ẹ lọ́wọ́ kìíní kan. Ó wá jẹ́ kó yé mi pé ẹ àáfàá ò lè, pé wọ́n satisfy òun mọ́. Mo ní ẹ dẹ̀ gbégbèsè, ẹ lọ rí dókítà, ẹ lọ ráwọn tìbílẹ̀ gbogbo ẹ̀, pé ẹ dẹ̀ máa ṣe papọ̀. Ó ní gbogbo ẹ̀ lòun ti ní kí wọ́n káàfáà ṣe, pé wọ́n dẹ̀ yà sí i. Mo wá ń pè tó bá jẹ́ pé ó fẹ́ rí bẹ́ẹ̀, tọ̀ àwọn tó bí ẹ lọ, lọ sọ fún wọn pé tó mi ò fẹ́ àáfàá mọ́ o, mo fẹ́ fi àáfàá sílẹ̀. So inú investigation mi, mo wá bí léèrè pé òkè ta ló wá tiẹ̀ tó ti dáná tó fẹ́ fẹ́ ni. Ó wá ń jẹ́ kó yé mi pé àkẹ́rà ni òun máa fẹ́. Mo wá ní ó ṣe lè jẹ́ pé àkẹ́rà ló fẹ́ fẹ́. Mo ní firstly, àkẹ́rà Kírísítẹ́nì ni, dádì lè má fara mọ́ kó o fẹ́ Kírísítẹ́nì. Ó lóun náà mọ̀. Òkè wáì tó ṣe wá fẹ́ fẹ́ àkẹ́rà, tó wá ń jẹ́ kó yé mi pé ó ní ọ̀dọ́ náà àkẹ́rà gan, òun gan tún lè, òun tún lè má fẹ́ gan, pé because àkẹ́rà tó ń wo yẹn pé ó ti gbóhùn rìn jìnnà. Wọ́n wá ló gbé ẹ̀rìn jìnnà, níbo ló gbé ẹ̀rìn jìnnà lọ? Ó lákẹ́rà máa ń pawọ́dà. Oníṣòwò lòun òun náà sì ń doubt pé bóyá lòun máa fẹ́. Mo ní but ọmọ tó ló wà lọ́wọ́ ẹ̀, pé ta ló ní? Ó lákẹ́rà ló ní. Bọ̀ nínú prógrámù tí ọmọ yẹn fi fẹ́ àkẹ́rà yẹn, àáfàá lọ́wọ́ nínú prógrámù yẹn.
Bíi ti bọ́ o.
Nǹkan tó ṣàlàyé fẹ́mi ni pé ó lé àáfàá ní kóun lọ sí technical school lọ́yọ̀ọ́. Ìgbà yẹn ni mo ti ń wò pé technical school, ìwé mélòó ló kà tó fẹ́ ka technical, tó ń lọ sí technical school, pé kí ló mọ̀? Ó ṣáà nípa pé òun máa ti lọ, òun máa ti ṣe kinní kan, pé torí gbogbo àtẹ́mi tá ń sọ̀rọ̀ yẹn fẹ́mi, àáfàá ń jẹ́ kó yé mi pé àkẹ́rà pé kinní ló wà, Ọ̀yọ́ ló wà. Èmi ò mọ̀ pé Ìjàyè ń bíbá yìí ni àkẹ́rà wà, pé so ibẹ̀ ni ọmọ yẹn dé sí. Àáfàá lábúrò àwọn ni, pé ibẹ̀ ló bóyá ṣàlàyé fẹ́mi nìyẹn, pé bẹ́ẹ̀ lòun dé sí, pé so pé tóun bá ti ń lọ sí school, tóun padà bọ̀, tóun ṣe gbogbo ẹ̀. So wọ́n á pé influence yẹn bóyá òwa náà làkẹ́rà lò àtòun fúnra rẹ̀, pé ọkọ ẹ̀ ò sí ń bẹ̀, òun ni wọ́n ṣe lóyún ọmọ ẹlẹ́ẹ̀kejì yẹn.
Ẹ jẹ́ akẹ́rà mú bọ̀ o. Àfà, ṣé kìí ṣe pé ìgbà tẹ́ ẹ ti rí i pé àti ṣe ó nira díẹ̀ lẹ́ fi fààyè gbàyàwó yín pé kó máa ṣe pẹ̀lú àkẹ́rà, because ẹ̀yin àtàkẹ́rà gan ẹ close, kọ́ mọ̀ jẹ́ pé ìfẹ́ pé àkẹ́rà ń bò yín láṣìírí yẹn ni ẹni sí àkẹ́rà?
Auzubillahi min zalika, auzubillahi min shaitanir bisimilahi rahman rahim. Níjọ́ tí wọ́n pe àbúrò mi yìí wá, èmi bá èèyàn búra, èmi sì bá èèyàn ṣeré. Gbogbo ohun tí wọ́n tún sọ lálẹ́ yìí kò bà mí nú jẹ́, kò dẹ̀ bà mí lẹ́rù, ṣùgbọ́n Gbogbo bálàmọ́ rẹ̀ ẹ̀dá ọ̀sẹ̀ jẹ́ láyé ń bẹ lọ́wọ́ ẹni tó ní. Èyí tí tó ń sọ yìí, ìrò pé ń tọ́kàn ni. Ẹlẹ́ẹ̀kejì nípa technical technical brother, nígbà tí mo fẹ́ jẹ ìmáàmù ní Jáyè tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, tí mò ń lọ síbẹ̀ ni wọ́n mú slot technical school wá fónísí ọwọ́ ẹni tó kàwé. Ẹ̀gbọ́n eléyìí náà jẹ́ náà tó já ọwọ́ náà tó jàǹfààní tó yẹ pé nígbà tí mi dé ní year 2020 yẹn, wọ́n tún mú kinní yẹn wá. Mo sì ń lọ síbẹ̀, mò ń gbé bẹ̀, mò ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ lé kí ó ń sì ṣe wákàtí 5 bẹ́ẹ̀ ní 3 3 days. Ìmọ̀ àti ìmọ̀ láti jọ́ ń bọ̀ sọ sí wọn náà lè ṣe kínní pẹ̀lú sí ọwọ́ àwọn onítàn sí homo, wọ́n máa lọ́ máa bọ̀ 3 days. Gbogbo program ìfúnra mi náà mo ṣe fúnra mo bá gbà form ìwé gbogbo tán ní pápátá tó dẹ̀ bẹ̀rẹ̀ tán lọ tán bọ̀ níbẹ̀. Ó ṣe wá di wípé ṣé kìí ṣe ìgbóhùn tán sọ yìí, ṣé kìí ṣe pé ìfìyàwó mi ṣeré, ṣùgbọ́n ọgbọ́n tí wọ́n ń sọ yìí wípé tó tún wá ń sọ pé wọ́n sọ pé máa kọ̀ bí yìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nígbà tí ó lè ti lórí afẹ́fẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ó ti kanlẹ̀ di wípé ó ti di mọ̀jà gbọ́ mọ́.
Ó ti kó òmọ̀jà gbọ́.
Torí pé mi gan fúnra mi nígbà tí wọ́n fẹ́ débì ní ìjẹfà, mo ní ẹni tẹ́ ń gbé lọ yìí, ẹja ṣe pẹ̀lẹ́ pẹ̀lú ẹ̀, torí wípé tán bá taná bọ gbó ìgbọ́n mọ̀ràn lọ ni. Mo ní jẹ́ alẹ́ sínú tá sọnù lé ni tí wàá mọ̀ pé gbélé gan bẹ́ẹ̀ lábẹ́ aṣọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Bẹ́ẹ̀ ni náà wọ́n wá sọ fún mi pé ó ti sọ fáwọn rí wípé ìyẹn dẹ̀ nígbà tí wọ́n sọ fún mi nígbà náà lọ́hùn tí wọ́n ní ẹ̀ wọ́n sọ fáwọn pé àkọ́bí mi o, kì í ṣe mi mo ní o. Mo dẹ̀ ṣèwádìí sí i bó ló ṣe jẹ́. Mo lọ tó nígbà tán ní pé ọmọ tó jọ mí bẹ́ẹ̀ ní kò sí nígbà tó ń mú kóńbí níjẹ̀fà, àwọn yẹn ti pè mí níta lẹ́kọ̀ọ́ lọ́sùn wípé tọ̀ nígbà tó rọ̀ díbẹ̀ gan bóyá padà sí díẹ̀ ní first born mi náà kí mẹ́ńtò ní. Bismillah, ẹ tẹ̀síwájú.
First born yín náà wọ́n lẹ́yìn kan lẹ́nu yìí.
No, ìyẹn ò tí ì sọ pé mi kọ́ mo ní ẹ sá.
Wọ́n ti gbà pé ẹ̀yìn kọ́ lẹ́nìkan.
Ah, mo ti gbà pọ̀, mo ti gbà tó torí ó sọ fún mi pé ẹwà tìgbà tí mo ti ń bẹ pẹ̀lú ọmọ yìí ló sọ fún mi pé òun ti ń bá lájọṣepọ̀ tí mi ì dẹ̀ mọ̀.
Ó tọ́dún mélòó?
This is ọdọọdọ mi ní March 3, 2021.
Àtìgbà náà ni òun àtìyàwó yín ti jọ wà dòní.
Lájọ ń gbé, àjọ ń gbé dòní, kì í ṣe pé àjọ ń gbé dòní, àjọ ń gbé dìgbà tó tí mò ń lọ tí mò ń bọ̀ tó di pa kó ní àdúgbò bọ̀ wá síbí báyìí.
Ẹ mú ní àtìgbà náà ní ti báyàwó yín lájọṣepọ̀ dòní.
Bó ṣe máa fẹ́ jẹ́ náà nìyẹn.
Bàbá àbá, ṣé lóòótọ́ ni pé ó ti ń rẹra nípa ìbálòpọ̀ pẹ̀lú obìnrin?
Ká tiẹ̀ níyẹn tẹ̀ wá ń ṣẹlẹ̀, ká ní mọ̀ lọ́mọ bọ̀ tẹ̀ ìyẹn tẹ̀ wá ń ṣẹlẹ̀, ṣebí ẹ̀dá ò lè kọjá ntọ́lọ́run bá fi kàn án.
Bẹ́ẹ̀ni.
Ṣèbátúnṣe lèyìn ó ṣe.
Bẹ́ẹ̀ni.
Ó ṣe á di wípé gbọ́dọ̀ délé wá ń ṣẹlẹ̀ bínú kádàrá Ọlọ́run bó ṣe lọ ni, bínú kádàrá Ọlọ́run ni.
Tó ẹ ó yá, mo ń gbọ́ àkẹ́rà.
So nígbà tí ó dẹ̀ ṣàlàyé fún mi báyẹn, mo ní à yín tó ní kí n ṣe yìí, mo ní ó lágbára o, mo ní mi ì lè ṣe, mo ní torí pé ọ̀rọ̀ máa dé wájú, ìmọ̀ dẹjọ́, ìmọ̀ dẹ́yìn, ìmọ̀ dé aṣọ ni.
Kí ló ní kẹ́ ẹ ṣe?
Pé kémi àti pé kí mi àti òun wa ọmọ, kémi àti òun kájọ máa bára wa ní àjọṣepọ̀.
Ṣé ẹ rántí ọdún tó sọ yẹn àtòṣù tó sọ?
Allah.
2020.
2020.
Ìní wọn wá sílùú. So èmi àti ẹ̀ dẹ́ bẹ̀rẹ̀ sí súnmọ́ra wa ní September.
2020.
Bẹ́ẹ̀ ni.
Kí ló sọ pé ó dé tó fi wá bá yín lọ́jọ́ yẹn pé kẹ́ ẹ jẹ́ káwọn máa lájọṣepọ̀? Kí ló sọ pé ó ṣẹlẹ̀? Kí ló sọ pé ó fà á?
Ó ní ọkọ òun ò lè ṣe.
So ó ti gbọ́ ọmọ kan dọ́dọ̀ yín àbí?
Ó ti gbọ́ ọmọ kan wá, gbọ́ àwọn méjèèjì ń bẹ lọ́dọ̀ mi ni.
No, as in ó ti kẹ́ ẹ tó pàdé ẹ̀ yẹn, ó ti bímọ kan gbà yẹn.
Ó ti bímọ kan, ọmọ àkọ́bí yẹn.
Ó dẹ̀ sọ fún yín pàfà náà kọ́ lónìí yẹn.
Bẹ́ẹ̀ ni.
Wow. Sẹ́yìn ọ̀wà lẹ́rìí ọkàn rárá ni, ṣé ẹ ṣe jẹ ni àbẹ́ sún jẹ tẹ́ ẹ tún fi wá close mọ́kọ rẹ̀, tẹ́ ẹ sì ń báyàwó rẹ̀ sùn?
Rárá Alhaji, sẹ́ẹ̀rí ńgbà mo wá fẹ́ kú ní ìlú tí mo fẹ́ kú nígbà yẹn, tọmọ yẹn sọ fún mi pa, mo ní mo kọ́ lọ sí Ìlọ́ra ni mo kọ́ gbà lọ. So ó ní láti pè mí ipe àkẹ́rà wa, mo ní mi ò lè wá sí ibi ibẹ̀ yẹn. Nígbà tí mo dẹ̀ dé tó dà ń dá mi láàmú àti àfáà náà sì pè mí, mo sì débẹ̀ lọ́jọ́ yẹn, mo bá àfáà torí mo sì kó 25,000 dé ibi ibẹ̀ ní owó irinṣẹ́ tèmi ta.
So àwọn ni mo dẹ̀ kó owó yẹn lé lọ.
Yẹn ọkọ.
Bẹ́ẹ̀ ni, ìgbà tí mo wá fẹ́ kó ń bẹ́ nígbà yẹn, torí mo ní jẹ́ n kó ń bí báyìí pé mi ì lè mọ lífù bí báyìí, àwọn náà ní kí n má lọ, pé kí n dúró.
Ṣé wọ́n mọ̀ pé nǹkan ń bẹ láàrin wa àtìyàwó àwọn?
Ah ah, wọ́n mọ̀. Kódà ìgbà tí wọ́n tó dé mọ́níyà sẹ́ǹgbọ́, tí wọ́n dé mọ́níyà, torí èmi tó síkì ní táìmù kan tó ipò Ọlọ́run ló yọ mí tí mo síkì ńgbà yẹn, tí wọ́n wá sí mọ́níyà nílé dádì wọn, ọmọ yẹn máa lọ sí ọ̀dọ̀ ọkùnrin tó ìpín tó náà mọ̀ sí ni.
Yẹ ìyàwó wọn yẹn.
Bẹ́ẹ̀ ni, tó ìpín yẹn máa lọ bí ọjọ́ 4 3.
Lọ́dọ̀ ọkùnrin mi.
Lọ́dọ̀ bẹ́ẹ̀. Àà ṣèbáà ni ẹnìkan gan tó sẹ́ndì owó sí wọn tó fi ra aṣọ léyà ọdún tó lọ, ìjáàbù. Òun náà tó sẹ́ndì oúnjẹ sí wọn àtẹlùbọ́, gbogbo ẹ̀ ni mo gbọ́. Ṣé ẹ mọ̀ pé ẹ bá mi, ṣé wọ́n mọ̀ pé ó ń lọ ọ̀dọ̀ ọkọ mi sì ń sọnù ọjọ́ 4, òye yóò sì kọ́ ọmọlẹ̀, yóò kọ́ ọmọlẹ̀ fún un.
Yọkọ̀ mọ́lẹ̀ fún wọn.
Ah ah, ìbáà ni yóò lọ.
Wọ́n dẹ̀ mọ̀ pọ̀dọ̀ ọkùnrin ló lọ.
Ah ah, wọ́n mọ̀.
Ah, àdánwò ní bá afa.
Naam.
Ó ní ẹ mọ̀ pé ìyàwó yín máa lọ ọ̀dọ̀ ọkùnrin tí ó sùn ọjọ́ 4 tí ó kò mọ sọ yín.
Béèyàn bá parọ́, Ọlọ́run ó mú. Béèyàn bá sòótọ́, Ọlọ́run ó mú. Èyí tó sọ pé mo mọ̀ pé lọ sọ́dọ̀ ọkùnrin léyìí, nígbà tí mo wà tí mo ní mo travel lọ sí Àbújá kí n tó dé, so ó lóun pàdé èèyàn méjì kan lórí Facebook wípé wọ́n jọ ọmọ school òun. Nígbà tí mo dé, ó lọ́jọ́ ọmọ school òun, wọ́n bá wọn chat, torí wípé ọmọ tẹnumọ́ pé ntí ìdólókòwò ọwọ́. Nígbà mo adé tí mo rí pé ó tún bá wọn chat ọfun lè mo wá ní kí ló ní bó làwọn ní ṣe jẹ́ sí ọ. Ó lọ́mọ, ó láwọn jọ parí school ni, ó láwọn jọ parí school ni. Bó ló ṣe jẹ́? Wọ́n wá lọ́lọ́ ó bóun ríṣẹ́ kan lẹ́kọ̀ọ́. Mo ní ríṣẹ́ lẹ́kọ̀ọ́, kó ṣàlàyé iṣẹ́ náà fún lórí fóònù, kó ṣàlàyé irúṣẹ́ òní, níbo ló bọ́rí sí, níbo ló sì fẹ́ lọ. Ó ló ní kó wá rí, kó wá wo bẹ̀ ni, kó wá wo bí iṣẹ́ yẹn lẹ́kọ̀ọ́, òun fẹ́ lọ wò lẹ́kọ̀ọ́ ni, òun fẹ́ lọ síbẹ̀. Ó ṣe dípọ́ lọ wò ó, jẹ́kójú ẹ̀bẹ̀ fún ẹ̀, kó ṣàlàyé fún lórí tẹlifóònù. Wọ́n là fà sẹ́fẹ́ dùn mọ́ ni, kó máa lọ ni, sẹ́fẹ́ dùn mọ́ ni, kó máa lọ ni. Kó sọ̀rọ̀ ẹ̀fọn ló kò ní dùpọ̀ lọ sí kò inú tó sọ tó tẹnu mọ́ pé ṣé mọ̀ pé ń lọ sọ́dọ̀ ọkùnrin ni.
Afa, ẹsẹ̀ mi o, Ọlọ́run, ẹsẹ̀ mi. Ìgbà tẹ́ ẹ ti wá ní ọjọ́ Friday yẹn, ó yẹ kẹ́ ẹ pè mí, ó yẹ kẹ́ ẹ pè mí, kẹ́ ẹ bá mi sọ̀rọ̀.
Ẹ lọ ní ipò ti rẹ̀ yín.
Rárá o, ó yẹ kẹ́ ẹ ti make sure pé ẹ wá rí mi. Kò yẹ ká máa tú àṣírí yìí. Wàláì, ó bà mí nú jẹ́ gan. Kò yẹ ká máa tú, kò yẹ ká máa tú. Ká ní mo wá mọ̀ pé bó ṣe ń sọ yìí lórí àbá ti ṣe kò ń ṣe tó yẹ ká ṣe. Nígbà tí èsì pé ẹ̀ ń jiyàn pé kò rí bẹ́ẹ̀, níwọ̀n ìgbà tó rí bẹ́ẹ̀ yẹn, kò é ṣe ń tá a fẹ́ mọ̀, kí ni a fẹ́ gbà nú ẹ̀ báyìí?
Òun mọ̀ọ́mọ̀ tó máa poison mind yẹ, bóyá àwọn ti pé pé kó ṣe bẹ́ẹ̀ lórí afẹ́fẹ́ yóò lè tàṣírí àfàṣàyé, torí pé tí ń sọ yìí kò tọ́ sí ẹnu rẹ̀.
Kò dáa rárá.
Kò tọ́ sí ẹnu rẹ̀. Mi kò dẹ̀ ní kí n sunkún.
Ó bà mí nú jẹ́.
N tí ń sọ yìí kò tọ́ sí ẹnu rẹ̀. Bí mo ṣe mú ọmọ yìí láti ìpìlẹ̀ kẹ́kọ̀ọ́ sọ lè fún mi lórí afẹ́fẹ́.
Kò dáa, kò dáa.
So wọ́n lè pẹ́sẹ̀ kọ́ ọmọ sọ bẹ́ẹ̀ pàdé afẹ́fẹ́ bàfà ló kọjẹ́ sọ pé kò lè ṣe, sọ èmi sì lè ṣe. O lè sọ pé o lè mú un dání pé o satisfy ọwọ́ adébí ọwọ́ à ń sọ̀rọ̀ dáadáa délé. Èmi gbọ́dọ̀ tọ́ tẹ̀sẹ̀ gẹ́gẹ́ bí àbúrò mi tán bí sọ tán sí mi lọ́wọ́ nígbà táwọn kankan ṣẹlẹ̀. Ọwọ́ adúrà ẹ̀fẹ́ wọn sọ pé ọgbọ́ ọ sọ fún ẹ pé ọbọ̀yà gan lọ́mọ àkọ́mọ ṣé ń tọ́ ẹ kọ́ ọmọ sọ́lá afẹ́fẹ́ nìyẹn.
Ó tún sọ pé ẹ mọ̀ sí.
Kí wọ́n mọ̀ sí? Ṣé mọ̀ sí pé káyọ̀ lọ́mọ ṣe sì ná? Ó ní mo mọ̀ sí láyè wo, nígbà wo, kí ló lè fúnra pé mo mọ̀ sí?
Because tó bá jẹ́ pé ẹ mọ̀ sí, ẹ fẹ́ fi cover kí nǹkan báyìí má ṣe.
Àtọ́ orí afẹ́ mo wà yìí.
Wọ́n làwọn ò mọ̀.
Àtọ́ ọ̀sọ̀ Wàsíù, ẹ mọ́tọ́, ẹ mọ́ gbọ́, ẹ mọ́ gbọ́, ẹ mọ́ gbọ́. Arákùnrin yìí tó ní mo mọ̀ sí pé ọmọ lọ́ba yìí, ó ní ọ̀rẹ́ òun ni. Ẹ máa gbọ́, ọlọ́ọ̀rẹ́ òun nígbà tó ń jọ wọn school. Ok, sẹ́wọ̀n ni kò mọ̀ ní kò mọ̀ bá àwọn yẹn pa lórí nígbà tó ń lọ 100. Àwọn àṣọ pé ó ní mo mọ̀ sí pé ó ń ṣe sìnà, pé ó ń lọ bọ́kùnrin lọ́jọ́ kò síbẹ̀ fún ọjọ́ 3.
Àló lẹ mọ̀ sí tóun gangan.
Mo mọ̀ sí mọ̀ sí ó sọ sí ṣé ó dùn gbọ́ tí pé mo mọ̀ sí pé òun bá yàwó mi sùn. Ro nǹkan tó ń sọ lẹ́nu jáde, ọmọ tó bí sí mi lọ́wọ́, wọ́n sọ pé mo mọ̀ sí pé ńgbà mo dé jáyè gbogbo ilẹ̀ yọ̀mọ́ mi ń gbà pé ah, ẹ̀gbọ́n adé sílù ẹ̀ sì tó máa kó amára ẹ̀ mọ́ ìkan lọ́sọ̀lẹ̀ mo wá kó yín mọ́ra. Wọ́n sọ pé mo mọ̀ sí pé òun bá yàwó mi sùn, yàwó yìí mi ta ló pọ́sẹ̀ mi ẹ̀ ta ló ta ní kọ́ mọ́ pọ́sì mi tó ń tó láyà tí wọ́n sọ fún sọ̀rọ̀ bá ń fún mi lórí afẹ́ pé mo mọ̀ sí pé òun bá yàwó mi sùn. Kí ló ṣe é?
Mo mọ̀ sí pé wọ́n gbà mọ́ra. Iná ló jẹ́ pé ó pọ́ ẹ̀sìn ẹ̀mí àwọn àná pé àwọn bọ̀ sọ̀rọ̀ ẹ̀fẹ́. Mo dẹ̀ ní labas, mo ń fẹ́ kún bẹ̀ wọ́n pé ẹ̀rọ ọ̀rọ̀ nínú kan lọ́dọ̀ ẹ̀fẹ́.
Ìbá ti sọ fún mi.
Wọ́n ti wá, wọ́n tó wá push wọn, push wọn dé lọ bá àǹtí Yínká. Wọ́n ní kò ní ìdìbò tó ń dọ̀bálẹ̀, ẹ̀mí ń dọ̀bálẹ̀ fún wọn nínú mọ́ṣáláṣí pé kò ní Wọ́n wà push.
Ìbá ti sọ fún mi, ẹ wà mí. Ẹ lẹ fẹ́ rí mi.
Òjò rọ̀ lọ́wọ́ pé kò lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ ayé ìwàjọ Friday, òjò ń rọ̀.
Ah.
Mo ní ká má jẹ́ kó wá, ká má jẹ́ kó má tó ní àwọn lọ bá wọn. Bismillah, àká ní tẹ̀sílẹ̀ yìí, Alhaji, kádà Ọlọ́ọ̀ni láàdì ní yugari ha o kò sí kádà Ọlọ́ọ̀ni.
Ọlọ́run sì wọlé dídí àkókò yìí, yóò sì bá Afa, ẹ má I feel for you.
Wọ́n wà bẹ́ẹ̀ mi kò mọ́ mi lójú jẹ́. Èmi tí mo ṣe ọ́ lóore.
Mo feel pain yín, honestly, mo feel pain yín, mo feel pain yín.
Ọlọ́run ẹ sí mi.
Ọlọ́run wọlé dídí àkókò yìí.
Ọlọ́run ẹ sí mi. Wọ́n push ẹ sí mi, wọ́n push máa ẹ̀ sí mi wọ́.
Gbogbo ibi tí ọ̀rọ̀ yín kù sí, Ọlọ́run bá mi tún bẹ́ẹ̀ ṣe fún yín. Ọlọ́run bá mi ṣàtúnṣe. Àkẹ́rà ó kò yẹ kó jẹ́ wọ̀.
Alhaji.
Tó bá ti àbọ̀ tó wá wá bẹ́ẹ̀, you have to push and kọ́kọ́ let me know.
Alhaji. Alhaji.
Ọ̀wọ́n àná wa bẹ̀lẹ̀ kí wọ́n bẹ̀lẹ̀ kejì.
Alhaji. Alhaji.
For what? Ìyàwó mi.
Èmi ò lé mi ò tù wọn láṣìírí o.
Àbá.
Bọ̀ torí wípé nígbà tí mo dé bí báyìí tí wọ́n sọ pé ah, ẹ̀yìn pé bóòlù ọmọ sí bóòlù ọmọ ṣe bímọ tó mo fi fún lóyún, tí mo wá rí pé ah, wọ́n ti fẹ́ mọ, wọ́n ti ń ròpù mi kí n kulẹ̀ tú. Èmi ò lọ́, èmi ò fẹ́ tú wọn láṣìírí. Ẹgẹ́ tí bá nígbà tí wọ́n á ní kí n mọ bú, ah, máa wò pé tí mi bá sọ kinní yìí, gbogbo ayé mọ̀ pé báyìí pé ìkà ni mo ṣe.
Ṣé ọ̀ wá sí kàbá yìí náà?
Sàlámù àlékún sà.
Wàlẹ́kùn sára.
Ṣé lórí case yìí, ọmọkùnrin yìí ó ní lọ́wọ́, ó dìsẹ́rù.
Àkẹ́rà.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ọwọ́.
Torí nínú field observation tèmi, kì í ṣojú lásán nínú nǹkan tọmọ yẹn máa ń bá èmi tó ló close mẹ́mi gan. Ìyẹn àbúrò mi yẹn, èmi ló close mọ́ jù. Gbogbo bí àkẹ́rẹ́ ṣe máa ń mú tójú bọlé káàkiri, ṣe gbogbo ẹ̀ pátá, òun ló ń sọ fún mi, torí pé àáfàá jẹ́ni tí pé wọ́n lahùn fẹ́mi ni. Tó bá yẹ pé wọ́n lahùn fẹ́mi, gbogbo àṣírí wọn yẹn kò ní débí. Ifun gan láàárín èmi àti wọn ló máa mọ.
Wàláì, wàláì, kò yẹ bí, kò yẹ bí.
Because mo ń sọ fún wọn gbà yẹn, mo sọ fábúrò mi kan, mo ní nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kì í ṣojú lásán, pé ọmọ rúkà tèmi ń wò yìí, mo ní ó ti jìnnà, wọ́n ti gbé nǹkan fún jìbìtì extend, pé ìfúnra gan àwọn tó ṣe ta kínní wa ní abẹ́ tent gan, wọ́n ní láti máa sọ fún ìmí àti fún gbogbo wa ń bẹ̀ pé àáfà, nǹkan ti ṣe yín, ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ ìdórí rédíò kí gbogbo tán ti ṣe fún yín kó lè bàjẹ́. Bí wọ́n ṣe ń sọ fún wọn nìyẹn, because èmi believe pé kì í ṣe lásán, because ọmọ yẹn fúnra ẹ máa ń sọ ìfẹ́ tó ní sáfà, torí time kan tí àáfà ní problem, time kan wọ́n jọ lọ sí Ìkírun, ọmọ yẹn wá face a lot of things gan, to the extent pé ó ń sick léraléra.
Tí ò jẹ́ kí n
Ẹ̀gbọ́n mi wá ń sọ fún àáfàá pé ọmọ tẹ́ ẹ fẹ́ yìí kì í ṣe ọmọ tó máa ń sick, ó ṣe wá fẹ́ yín tó wá di sickler. Ọ̀rọ̀ yẹn wá bà mí nínú jẹ́, torí pé èmi ṣokùnfà bí wọ́n ṣe fẹ́ ra. Mo wá pè tó jẹ́ àbúrò mi pé ó dà pé ọmọ kan ló tí ì bí fàáfàá, pé bóyá kò fàáfàá lẹ̀. Ọlọ́run wá ṣètò dáa, ọmọ yẹn bínú ni. Ó láàfáà iṣẹ́ ẹni tóun lè fi lẹ̀. Ó ní nítorí pé kí ni wọ́n ti ṣòun lóore, ó sì dandan náà kóun náà dúró tì wọ́n, pé ìṣòro wọn ní problem lẹ́ni ni pé problem wọn máa solve. Kò wá síjọ́ tí mo wá bí ọmọ yẹn tí mo sọ̀rọ̀ nípa àfáà fún, because èmi máa ń believe pé torí pé mi ni mo ṣọ̀nà rẹ̀, kó má di pé a ní problem níbẹ̀, a máa ní àǹtí òun ló tí òun sí òun. Mo ṣe máa ń fẹ́gbọ́n fi àwọn ọ̀rọ̀ yẹn wà lẹ́nu wò, but ó máa ń insist pé àlóhùn ò lè fà àfáà lẹ̀, pé òun nífẹ̀ẹ́ àfáà, àfáà sì nífẹ̀ẹ́ òun.
Bó ló ṣe
Ṣùgbọ́n ẹsẹ̀ nípa àwọn family ẹ̀ gan wọn, àwọn family àfáà gan wọn like ẹ̀, ṣùgbọ́n bó ṣe wá di pé àkẹ́rà dénú gbèsè ayé wọn, wàláì tàláì súnmọ́ bíi láì láti láwà, ó ní gbèsè ayé àfáà bẹ̀rẹ̀ sí ní dàrú àti akàrímọ́, because àáfàá ló ń lọ mú wá láti Ọ̀yọ́ tán pè fẹ́mi, wọ́n mú wá sọ́dọ̀ wọn. Ìgbà yẹn làwa bá àáfàá wálé kéwù kan ládùúgbò wa pé kán máa kọ́ ọmọ ń kéwù bẹ̀. Wọ́n mú àáfàá débẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, ó ní àáfàá tún rí bòmíì tí wọ́n tún ti lọ máa kírun fún wọn bẹ̀, kò jẹ́ kí wọ́n lè attend ilé kéwù yẹn dáadáa. Làwọn ṣe wá mú àkẹ́rà wá. Ìgbà táwọn ará àdúgbò gbọ́ pé ó ṣe lè jẹ́ Kírísítẹ́nì ni wọ́n ní kó fẹ́ máa dúró ti àwọn ọmọ nílé kéwù, òun náà ṣe ní káàfà kúrò lé kéwù yẹn. Wọ́n kàn ní sùúrù fún wọn pé kí wọ́n fi ṣe wòlímọ̀.
Bọ́dà tèmi tó sọ̀nà ẹ̀ bóyá sọ́fẹ̀mí nìyẹn, torí ó wà lára àwọn community ládùúgbò yẹn. So òun ló rọ̀ wọ́n pé ẹ jẹ́ káàfà àti ẹ̀ ṣe wòlímọ̀ ilé tán bá wá ṣe wòlímọ̀ ẹ̀hẹ́ àwọn àpá ti fún wọn nìkan yẹn.
Ah, ọ̀gá o.
Ìyẹn kọ́.
Ṣùgbọ́n nígbà tọmọ yẹn bá dé ló tó lè tàn mọ́lẹ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Òun ni ó sọ pé torí ńgbà tá a dé ọ̀dọ̀ family Àkẹ́rà,
Mo ní bẹ́ẹ̀ ni sà. Rárá, Kò sí nǹkan
ìgbà tá a dọ́dọ̀ family Àkẹ́rà, wọ́n ní ìyá rẹ̀ ń sọ fún un pé o ò lè fẹ́ ọmọbìnrin yìí o, torí ìyàwó àáfàá ni.
Ní nǹkan tó fẹ́ sọ mọ́.
Ó ìyá wọn dẹ̀ ń sọ fún wa lù yẹn pé ó ń sọ fún ìyá pé ìyá òun ó kàn para àwọn dànù ni òun ó fẹ́.
Ní nǹkan tó fẹ́ sọ mọ́.
Wọ́n sì ló na ìyá rẹ̀ náà torí ọmọ tá à ń sọ yìí.
Ní nǹkan tó fẹ́ sọ mọ́.
Torí pé o fẹ́ fẹ́ yàwó ń yàwó, o tún na ìyá rẹ̀ nítorí ẹ̀.
Akẹ́rà.
Allah sọ̀rọ̀.
Ń gbọ́ tí wọ́n sọ, so faramọ́ tí ọmọ yìí bá dé?
Ṣe pé kó wá sọ̀rọ̀?
Ó dẹ̀ lè dúró tó bá sọ̀rọ̀ jù.
Màá dúró, ó dá mi lójú ni Alájí gbọ́ ní tí wọ́n sọ pé kì í sojú lásán yẹn tí wọ́n ní mo máa ń mú jáde ní tó sì jẹ́ kí ó jẹ́ pé ibi tí mo sì máa ń mú lọ orí òkè ní tó ṣe ní ló jẹ́ kí tá a fa náà sì mọ̀ sí pa nǹkan báyìí ṣe ní ló jẹ́ kí ìmọ̀ mo lórí. Mo fi Ọlọ́run tó ní mi tó ní ayé àti lọ́run, tí n bá lo nǹkan fún ọmọ yín, kí sẹ̀dá rẹ̀ ó fìyà jẹ mí, kí àwọn onílò sì fìyà jẹ mí, tí n bá lo nǹkan fún un, ìyẹn lo nǹkan fún un bí mo sì ṣe mú jáde torí pé tí ń ṣe nì orí òkè á lọ gbogbo ẹ̀ pé kíní yóò fi lè ṣẹ́gun.
Kí ló ń ṣe?
Ó ń tọ̀ lé sà.
Sọ máa ń tọ̀ lé tẹ́lẹ̀?
Aláàjì, kó tó di pé ó jáde secondary school, òun lèmi mọ̀ tó ń tọ̀lé.
Àfa sọ ń tọ̀ lé tẹ́lẹ̀?
Ìbànújẹ́ lẹ́ǹ dálẹ̀ fún mi ẹ̀sà.
Ọlọ́run.
Lórí mo bẹ̀bẹ̀ wọn pé àṣírí Ọlọ́run bẹ láàrin arábìnrin sí mi, ẹ sì máa tọ́ àṣírí ọmọ ènìyàn. Mo bẹ̀ wọ́n àwọn àti dádì tẹ́ ẹ dáwọ́ lé yìí kò ní dùn mọ́ mi nú, kò sọ̀rọ̀ àmọ́ tó bá dé o ata yakfi walakin inna Allah yubli sitru.
Àfà.
Ẹ fún ẹ máa gbọ́, ìyẹn ti lọ.
Ẹ má sọ statement yẹn mọ́. Torí pé kí ni àwa náà lu ọmọlúàbí wa láti pè yín ní kọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Èmi fúnra mi pe nọ́mbà yín.
Alhaji. Alhaji.
Pàtẹ́ rí pé wàhálà mi pọ̀ lórí ọmọ yìí, ẹnì ẹ gbé kọ́ mi mọ́.
Irọ́, mi
Ọ̀ǹtì ìgbà tí mo wá lo nọ́mbà ara àwọn staff mi fi pe nọ́mbà yín, òun lẹ tó pìkẹ̀.
Alhaji.
Ibi tẹ́ ẹ ti fẹ́ ọmọ táwa tẹ́ ẹ fẹ́ ọmọ lọ́wọ́ táwọn kókó ibi tẹ́ ẹ ń gbé. Adélé àwọn family yín, wọ́n láwọn ò mọ ibi tẹ́ ẹ ń gbé. Ẹ jọ ṣáà ní wọ́ ọmọ wa ni. Ẹ wá sọ fún wa pé ń bẹ̀ wá.
Alhaji.
Tọmọ bá tiẹ̀ dẹ̀ da, tí ò bá da lọ́wọ́ lọ́ba kò ní da lọ́jọ́ iwájú ni.
Ṣé mo sọ fún yín pé kò dáa ṣe rí Alhaji, alihamdulilayi rabbil alamin. Àwọn ẹni ọlọ́mọ fẹ́ kéèyàn káwọn pa iṣẹ́ rí àwọn mọ́, káwọn tù bí tí wò kórí àwọn ẹni Ọlọ́run, torí pé ẹ̀jẹ̀ náà fi bí mi ńgbọ́ lọ́n sì ní kádà pé irú ẹ̀dá tí màá fẹ́ nìyẹn lóòótọ́ ni.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ṣé ẹ rí tèmi fi béèrè yẹn ni pé kó má jẹ́ pé ọkùnrin tún parọ́ mọ́bìnrin yẹn, tàbí kó má jẹ́ pé gbà tó di pé ó ń fẹ́ ìní wàhálà yẹn tún bẹ̀rẹ̀. Inú jẹ́ ń béèrè gbogbo ẹ̀ sáà ń di wàhálà, ń di wàhálà. Ẹ dúró, Akẹ́rà, bó o lá ṣe róbìnrin yìí? Wọ́n lọ sọ náà bó ṣe travel.
Òun ló wù tó fi lọ, Alhaji. Òun ló fẹ́ lọ.
Orí ọ̀tẹ́ ò pé.
Látọ̀dọ̀ rẹ̀.
Ẹ mọ gbọ́, nígbà tí kó tó di pọ́ lọ sẹ́ǹkẹ́ ti gbà yẹn, òun àti àfa wọ́n jọ ja ìjà kan lórí fóònù tí mo èmi ni mo mọ bí èmi mọ bí mo ṣe sẹ́tù ìjà yẹn.
Idiot.
So ńgbà tó dẹ́ sọ fún mi pé àkẹ́rà nǹkan báyìí, mo ní ìyẹn lè jẹ́ ọ lọ. Ó ní sèbó òun ló wù. Ah, mo ní
Gbẹ́nu sí máìkì dada.
Ó ní sèbó òun ló wù, ó wù òun lọ́kàn ni tóun fẹ́ lọ. Ah, mo ní mi lè ṣe, mo ní bóyá kó o kọ́kọ́ sọ. Ó ní àlóhùn fẹ́ lọ sẹ́. Ah, ọ fẹ́ lọ. Nígbà tí èsì sọ mi ké èsì lè fi sọ pé mo ní ọ̀ya ọmọ kan ṣẹlẹ̀, èmi nìkan kọ́ lèmi ní gbọ̀, sọ fún wọn báyìí, sọ fún wọn báyìí. Ó sì sọ fún, ó sì pè wọn, ó dẹ̀ pé àwọn náà, àwọn náà dẹ̀ ní wọ́n dẹ̀ sí, wọ́n sì dẹ̀ sẹ́ndì owó sí i. Kódà àgàgbà tí ń lọ, àwọn kan tó rà, àwọn náà sẹ́ndì owó sí i tó rà lọ.
Ìwọ ló mọ ẹni tó mú lọ?
Èmi mọ̀.
Ìwọ ló introduce ẹni ẹ̀sìn?
Rárá, èyí tí ó fi di pé ó lọ ni pé ibi tá a ti lọ, wọ́n ń sọ̀rọ̀ sẹ́gẹ̀tì bá wọ́n ń sọ̀rọ̀ pa nǹkan kan, àwọn tí ó lọ sí Ìlú bíi báyìí o. Ọwọ́ ata sí létí ọba ní àkẹ́rà kí n bóun bá àwọn ẹni yìí sọ̀rọ̀. Mo ní rárá o.
Ó ń bọ̀.
Ìyìn lè bọ́ bá wọn.
Gẹ́rẹ́gẹ́ láago 10 alẹ́ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
Mo ní ìyìn lè bọ́ bá wọn sọ̀rọ̀.
Akẹ́rà.
Alájí.
Kí lorúkọ obìnrin tá à ń sọ yìí?
Rukayat.
Ìgbà wo ni Rúkà òde?
Èmi kọ́ ni, Ọlọ́run ni ó ṣe.
Sórí gbogbo ètò ẹ̀ ń sọ tẹ́lẹ̀, a lè fojú tọrọ wòra wa nípa bí Rúkà ó ṣe padà wá. You need to talk to me. Ìgbà wo ni Rúkà òde? Oògùn emé mi o. Ọlọ́run ni mo, Ọlọ́run ni o, Ọlọ́run ló lè mé mi o. Tó mọ́sọ̀gùn sí mi o.
Èmi èso oògùn.
Ìgbà wo ni Rúkà òde?
Tí wọ́n bá ti tó bá ti pè ẹgẹ́ ti bá torí ibi tí ó lọ, ẹ̀gbọ́n yẹn náà mo ti bá wọn, mo ti pè wọ́n lé ní mo ló fẹ́ dé bẹ́ẹ̀, ó fẹ́ dé ọ̀dọ̀ àǹtí wọn ni. Ó fẹ́ dé bẹ́ẹ̀ ní alẹ́ yìí ni àbọ̀tàn là pé yóò pè. So
Tó bá ti débẹ̀, tó bá ti pè, nǹkan tí mo fẹ́ ká ṣe ń sìn, mo ní káfá wa máa fún mi ní report níbi tó bá dé, ìwọ náà wàá máa fún mi ní report títí tí Rúkà ó fi padà dé. Ṣe rí, actually mi ò mọ tẹ́jọ́ ìfi tún lọ báyìí lálẹ́ yìí. Ntẹ́mi ń treat lọ́wọ́ gangan ni bí Rúkà ṣe bí Rúkà ó ṣe padà dé gangan gangan gan, torí pé wọ́n dẹ̀ sọ pé ìwọ ló mọ̀ ń pa ẹ̀ ni mo ṣe ní kán gbé ẹ wá.
Ṣé máa padà dé.
So mi wàá tún mọ̀ pé àkẹ́rà, mi mọ̀ pé àkẹ́rà, mi mọ̀ pé àkẹ́rà gan lójókòó wájú mi ni mo ṣe bí ẹ ńgbà tí mi mọ̀ pé àkẹ́rà ti wà ń bí. Wọ́n ròyìn ẹ dáadáa, bọ̀ ìwọ wùwà tó fi àyípadà rẹ̀ gbogbo ọ̀nà tí Rúkà ó fi dé pé ẹni yẹn pé ọ̀rọ̀ Rúkà ti di wàhálà o. Tó bá ti ń dọ́dọ̀ wọn báyìí, kí wọ́n bá sọ̀rọ̀. Ẹ wá lè wá sọ́dọ̀ tàwa náà pé kó wà lọ́dọ̀ wọn, káwa náà bá sọ̀rọ̀, ká dẹ̀ mọ̀ bí ó ṣe tètè dé. Ẹ dákun torí Ọlọ́run, ìyẹn wà very important. Àwọn ẹbí Rúkà rán nídìí Rúkà, wọ́n gbé àáfàá náà wá bí wípé ó ju Rúkà sóko àánú ni. Ẹjọ́ lọ́kàn pé ìwọ gangan lójú sóko àánú, kì í sáàfàá. So àáfàá mọ̀ sí bí Rúkà ó ṣe dé, ó wà very very germane. Ìyẹn gan ló ṣe pàtàkì jù. O ti gbọ́?
Wọ́n ti àlàyé.
Níjẹ́ ò ló ń bọ̀ báyìí?
Tí wọ́n bá ti pè mí, tí wọ́n bá ti pè, tí wọ́n bá ti pè wọ́n.
Ọ̀túnla. Ọ̀túnla náà ni ó dọ́dọ̀ wọn.
Wọ́n ní ọ̀la bọ́tún làṣà.
Tọ́ tá a bá rí ọ lọ́la, á rí ẹ lọ́túnla. Tí ò bá dọ́dọ̀ wọn lọ́la, yóò dé bẹ́ẹ̀ lọ́túnla. Tí wọ́n bá ti bá wọn sọ̀rọ̀, àtàfà tẹ́ bá ti bá wọn sọ̀rọ̀, ẹ máa bọ̀ ń bí káwa náà bá a sọ̀rọ̀, ká gbóhùn rẹ̀, ká lè mọ bí ó ṣe máa tẹ̀síwájú bẹ̀. Ẹ ṣeun.
Ẹ̀sìn àlàyé.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.